Àsìkò yìí, ẹ̀yin akẹ́kọ̀ọ́, ètò àtìlẹ́yìn ìpínlẹ̀ Èkó lórí ìdánwò àṣekágbá fún àwọn akẹ́kọ̀ọ́ oníwèé 10, yálà WAEC tàbí NECO, òun ni a mú tọ̀ yín wá. Àkórí ọ̀rọ̀ tí a fẹ́ wò lásìkò yìí ni ọ̀nà ìranra ẹni lọ́wọ́.
Èkó Learners Support, a support program of the Lagos State Ministry of Basic and Secondary Education for WAEC and NECO candidates.
Ọ̀nà ìranra ẹni lọ́wọ́. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé àwọn Yorùbá jẹ́ ẹ̀yà kan tí wọ́n máa ń ran ara wọn lọ́wọ́, yálà láti ṣe iṣẹ́ oko, ilé kíkọ́ tàbí ìrànlọ́wọ́ tó jẹ mọ́ owó. Ṣùgbọ́n fún iṣẹ́ àsìkò yìí, a fẹ́ wo ìrànlọ́wọ́ tó jẹ mọ́ owó. A dẹ̀ fẹ́ ṣe àlàyé ìwúlò ẹgbẹ́ alájẹṣẹ́kù. Ọ̀nà ìranilọ́wọ́ tó jẹ mọ́ owó, èsúsú. Àkọ́kọ́, èsúsú. Gẹ́gẹ́ bí orúkọ ẹ̀, kí a máa ṣe nǹkan ní téré téré, èsúsú, kí a máa dá díẹ̀díẹ̀. Èsúsú ó jẹ́ ọ̀nà ìranilọ́wọ́ tí ó jẹ mọ́ owó. Èyí ni pé kí àwa tí a mọ ara wa délédélé kí a jọ parapọ̀ láti máa dá owó ní díẹ̀díẹ̀. Nínú èsúsú yìí, a máa ń ní olórí tí wọ́n máa ń pè ní olórí eléèsú tàbí olórí èsúsú. Ẹni báyìí ni a máa máa dá owó sí lọ́wọ́ ní gbogbo ìgbà tí a bá fẹ́ dá owó. Ó lè jẹ́ ọjọ́ márùn-ún márùn-ún, ó lè jẹ́ ọ̀sọ̀ọ̀sẹ̀, ìgbà míì gan ó lè jẹ́ oṣooṣù. Òun ni a fẹ́ máa dá owó tí a fẹ́ máa dá. Ọwọ́ olórí yìí ni a máa máa dá owó sí. Tí èsúsú bá dẹ̀ ti kan ẹnì kọ̀ọ̀kan, olórí máa kó owó wa fún wa nínú èsúsú. Nǹkan kan tí àǹfààní kan tó wà nínú èsúsú ni pé iye tí èèyàn bá dá ló máa kó. A kì í yọ nǹkan kan lẹ̀ nínú owó tí a bá dá. Fún àpẹẹrẹ, nígbà tí a fẹ́ bẹ̀rẹ̀ èsúsú, èmi ń dá múrí márùn-ún márùn-ún, ẹlòmíì ń dá àpò kọ̀ọ̀kan. Ẹni tó ń dá àpò kọ̀ọ̀kan, tí èsúsú bá kàn, bóyá ìgbà márùn-ún ni a fi dá owó, àpò kọ̀ọ̀kan lọ́nà márùn-ún ó máa jẹ́ 1,000, iye tí òun máa gbà nìyẹn. Èmi tí mò ń dá múrí márùn-ún márùn-ún, tó bá di ìgbà tí máa gbowó, màá gba 500 náírà. Iye tí èmi dá ni mo máa gbà, iye tí òun náà dá ló máa gbà. Kò sí pé à ń yọ owó ẹnìkan sẹ́yìn, a dẹ̀ ń yọ owó ẹnìkan fún ẹlòmíì nínú èsúsú. Ọ̀nà ìranilọ́wọ́ míì tó jẹ mọ́ owó ni àjọ. Àjọ eléyìí náà ó fẹ́ farapẹ́ èsúsú, ṣùgbọ́n ó yàtọ̀ díẹ̀ sí èsúsú. Nínú àjọ, èèyàn kan ló máa wá sí tá à ń pè ní alájọ, òun ló máa wá sí ilé oníkálukú láti wá máa gba owó lọ́wọ́ wa iye tí a bá fẹ́ dá. Ojoojúmọ́ ni à ń dá àjọ. Iye tó bá dá, tó bá ti fi bẹ̀rẹ̀ àjọ, òun náà ló máa máa dá lọ. Fún àpẹẹrẹ, múrí márùn-ún ni mo fi bẹ̀rẹ̀, iye tí mo fẹ́ máa dá lọ náà nìyẹn. Ẹni tó fi àpò kan bẹ̀rẹ̀ tiẹ̀, iye tó fẹ́ máa dá lọ nìyẹn. Nínú àjọ, ẹni tí ó bá wá gba àjọ lọ́wọ́ wa, òun nìkan ló lè mọ gbogbo àwa tí à ń dá àjọ fún. Yàtọ̀ sí èsúsú tó jẹ́ wípé gbogbo wa la máa mọ ara wa. Àjọ, alájọ nìkan òun ló mọ ibi tí ó ti ń gba owó lọ́wọ́ oníkálukú, ló máa mọ ilé oníkálukú àbí ibi ọjà oníkálukú tó ti ń gba owó. Òun dẹ̀ ló máa mọ iye ẹni tí ó ń dáwó fún. Nǹkan kan tó wá wà nínú àjọ ni pé a lè kó iye tí a bá dá tán. Ìdí ni pé alájọ tó ń ṣe wàhálà ní gbogbo ìgbà láti wálé wa àbí láti wá síbi ọjà wa wá gbowó lọ́wọ́ wa, òun náà máa yọ owó ọjọ́ kan gẹ́gẹ́ bí èrè ara tiẹ̀. Fún àpẹẹrẹ, à ń dá àpò kọ̀ọ̀kan lójoojúmọ́. Fún odidi oṣù kan, ká ní a ní 30 ọjọ́ nínú oṣù, àpò kọ̀ọ̀kan ojúmọ́, 30 ọjọ́ nínú oṣù. Tí a bá ṣe òǹkà yẹn, a máa rí wípé owó tó yẹ ká gbà jẹ́ bí 6,000 náírà. Ṣùgbọ́n tí alájọ bá fẹ́ kówó fún wa, kò ní kó gbogbo ẹ̀ fún wa. Ó máa yọ owó ọjọ́ kan, á yọ àpò kan tó jẹ́ owó ọjọ́ kan. Ìyẹn ló máa fi ṣe èrè àti wàhálà àti ìdààmú tiẹ̀ tó fi ń wá sí ilé wa ní ojoojúmọ́ láti wá gba owó lọ́wọ́ wa.
Bí a ṣe máa ń dá àjọ nìyẹn. Nínú àjọ, a lè mọ ara wa tán. Nínú àjọ, a lè kó iye tí a bá dá tán. Ìyàtọ̀ méjì láàárín èsúsú àti àjọ nìyẹn. Nínú èsúsú, a lè mọ ara wa, a dẹ̀ lè kó gbogbo iye tí a bá dá. Ṣùgbọ́n nínú àjọ, a lè mọ ara wa, a dẹ̀ lè kó gbogbo owó tí a bá dá tán nínú àjọ.
Acing your WAEC and NECO examinations has been made easy by the Lagos State Ministry of Basic and Secondary Education with the Eco Learner Support for WAEC and NECO Candidates television program. Join seasoned teachers as they take you through these core subjects, targeting the exact syllabus of WAEC and NECO. Watch Eco Learner Support for WAEC and NECO candidates through these social media platforms to access more educational content and give their feedback. Eco Learner Support for WAEC and NECO candidates. Pass your examinations with flying colors.
Eco Learners Support, a support program of the Lagos State Ministry of Basic and Secondary Education for WAEC and NECO candidates.
Ọ̀nà ìranraẹnilọ́wọ̀ míì tó jẹ mọ́ owó, ẹgbẹ́ alájẹṣẹ́kù. Ẹgbẹ́ alájẹṣẹ́kù, ó jẹ́ ẹgbẹ́ tí ó ti wà tipẹ́, ó kódà ó sì wà lóde òní. Wọ́n tiẹ̀ ti tún ṣe dáadáa lóde òní tó ti yàtọ̀ sí ti ayé àtijọ́. Ṣùgbọ́n ní ayé àtijọ́ náà, ó pọ̀ dáadáa. Àwọn àgbẹ̀, àwọn oníṣòwò, àwọn ọ̀rẹ́, wọ́n lè kóra wọn jọ láti ṣe ẹgbẹ́ alájẹṣẹ́kù. Nínú ẹgbẹ́ yìí, a máa ń dá owó sí ẹgbẹ́, ṣùgbọ́n kò ń ṣe owó tí a lè gbà ní oṣù àbí a lè gbà láàárín bóyá ijọ́ mélòó kan. Irú nínú ẹgbẹ́ alájẹṣẹ́kù, ó ti máa ń ní òfin àti ìlànà tí a máa ń tẹ̀lé kí a tó lè gba owó àbí kí wọ́n tó lè ra nǹkan fún wa nínú ẹgbẹ́. Òfin yẹn àti ìlànà yẹn ni a gbọ́dọ̀ tẹ̀lé tí a bá fẹ́ yá owó nínú ẹgbẹ́ alájẹṣẹ́kù. Nínú ẹgbẹ́ yìí náà, wọ́n máa ń ní akọ̀wé, akápò owó wà, ẹni tó máa máa yẹ ìwé owó wà, àti alukoro ẹgbẹ́. Wọ́n máa wà nínú ẹgbẹ́ alájẹṣẹ́kù. Kódà lóde òní, ìjọba ti fi òǹtẹ̀ lù wọ́n débi wípé kò sí pé a yáwó nínú ẹgbẹ́, a wá sá lọ. Gbogbo nǹkan tí a gbọ́dọ̀ fi dúró nínú ẹgbẹ́ ká tó lè yá owó, òun la máa fi dúró. Bí bẹ́ẹ̀ kọ́, wọn ò ní yá wa ní owó tí a bá fẹ́ yá. Nínú ẹgbẹ́ alájẹṣẹ́kù, a lè yá ìlọ́po méjì owó tí a ní nínú ẹgbẹ́. Fún àpẹẹrẹ, bóyá èèyàn dá owó láàárín oṣù 6 àbí ọdún kan, ó ti ní bóyá 10,000 nínú ẹgbẹ́, ó wá nílò owó tó fẹ́ lò, ó lè yá 20,000 nínú ẹgbẹ́. Wọ́n máa yá nítorí pé wọ́n lè yá ní ìlọ́po méjì. Tó bá ti yá ní ìlọ́po méjì owó náà, ó ní iye àsìkò tó máa fi san owó yìí. Ó tún máa ní èlé lórí. Èlé náà dẹ̀ lè má gara jù, ó lè má pọ̀ jù, ṣùgbọ́n èlé díẹ̀ máa wà ní orí owó tí wọ́n yá nínú ẹgbẹ́. Ó lè jẹ́ bóyá ìdá 1 àbí ìdá 5 nínú owó tó yá. Láàárín ọdún kan, òun la máa ń san owó tí a bá yá nínú ẹgbẹ́ alájẹṣẹ́kù. Ìgbà míì, ó lè má jẹ́ owó la fẹ́ yá nínú ẹgbẹ́ alájẹṣẹ́kù, ó lè jẹ́ nǹkan èlò ilé. A lè ra nǹkan èlò ilé nínú ẹgbẹ́, bóyá ẹ̀rọ amúlétutù, bóyá ẹ̀rọ amóhùnmáwòrán, bóyá ẹ̀rọ ìfọṣọ àbí nǹkan míì tí a nílò. A máa béèrè nínú ẹgbẹ́, wọ́n á rà á fún wa lórúkọ wa, wọ́n á dẹ̀ kọ sílẹ̀ iye tá a bá ní. Tí wọ́n bá ti rà á fún wa tán, iye owó wa tó bá kù, a máa máa san díẹ̀díẹ̀ sínú ẹgbẹ́. Owó tí a bá ń tọ́jú sínú ẹgbẹ́ alájẹṣẹ́kù kò kí ń dín. Yálà kó dín, owó ẹgbẹ́, owó wa nínú ẹgbẹ́ alájẹṣẹ́kù, ó máa ń lé sí ni. A tún máa ń gba àwọn owó kan lórí owó tí a bá kó síbẹ̀ lọ́dún. Tó bá di ìparí ọdún, tí wọ́n bá ṣe ìpàdé àti àjọ̀dún ẹgbẹ́ lọ́dún, wọ́n á tún fún wa ní àwọn owó díẹ̀díẹ̀ lórí owó tí a ní nínú ẹgbẹ́. Nídìí eléyìí, ẹgbẹ́ alájẹṣẹ́kù, owó èèyàn ò kí ń dín. Ó dẹ̀ ní àǹfààní láti ra nǹkan ńbẹ̀ tí owó ẹ̀ ò bá ká. Yàtọ̀ sí yẹn, a ní àǹfààní láti gba ìlọ́po méjì owó tí a ní nínú ẹgbẹ́ alájẹṣẹ́kù. Ibí ni ẹ jẹ́ á wo ìbéèrè.
Fún ìdánrawò. Àkọ́kọ́, a ní kí ni ìyàtọ̀ kan gbòógì tó wà láàárín àjọ àti èsúsú? Ìkejì, ọ̀kan lára ìwúlò èsúsú ni kíni? Ìdáhùn sí ìbéèrè wa, kí ni ìyàtọ̀ kan gbòógì láàárín àjọ àti èsúsú? Ìyàtọ̀ náà ni wípé iye owó tí a bá dá sínú èsúsú, òun la máa gbà padà. Ṣùgbọ́n nínú àjọ, alájọ máa yọ owó ọjọ́ kan tó máa jẹ́ èrè tiẹ̀. Ìyàtọ̀ kan gbòógì nínú méjèèjì nìyẹn. Ìyàtọ̀ míì náà tún wà, ìyẹn ni pé gbogbo àwa tí a bá ń dá èsúsú la máa ń mọ ara wa délédélé, ṣùgbọ́n nínú àjọ, a lè mọ ara wa, alájọ nìkan ló lè mọ gbogbo àwa tí à ń dá owó fún. Ìbéèrè kejì, a ní kí ni nǹkan kan gbòógì tó wà nínú èsúsú? Nínú èsúsú, iye tí èèyàn bá dá ni èèyàn máa kó, wọn kì í yọ èrè kankan sílẹ̀ fún ẹni tó bá wa kó owó dání. Níbí ni a tún máa fi àdàgbà ìdánilẹ́kọ̀ọ́ wa ti àsìkò yìí rọ̀ mọ́. Fún àlàyé, ìbéèrè àbí ohun tó rú wa lójú, ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ayélujára eléyìí tí ó ń lọ lórí amóhùnmáwòrán iwájú yín. Ẹ ṣé o.